Assalamu alaikum. Mi mọjọ́ tí àwọn onífíìmù máa tó gbà pé ẹ̀mí iṣẹ́ gùn jẹ̀mí èèyàn lọ. It's my birthday this morning and these people are making me. Eléyìí ọ̀kọ̀là ẹ̀ náà, òní ní birthday ẹ̀.
Àwa náà wà níyìn o.
Orí set la wà.
Kò sí ní bàbá.
Èèyàn kan tó ń ṣe kàtìkàtì fún èèyàn méjì ló ṣe kàtìkàtì, Báyọ̀ Tìjání àti Sunday Ọláníyì. Àwọn ènìyàn báyìí ló báyìí báyìí báyìí. This baba go get money. No, this baba is go get money. Ẹ wọ Sunday, ẹ wọ àwọn èèyàn yà, ẹ wọ ọmọ ọlọ́mọ. Ibi tẹ́mi ti ń ro tèmi, ẹ wọ ọmọ kéèké. Ọ̀dájú làwọn onífíìmù yẹn wọ, ẹ wojú ọmọ yìí, ojú ti fọ́. Ẹ yá sẹ́bílìdà, wọ́n ní kí ni láì sẹ́ ní kí Sídì sọ lẹ́ẹ̀kan náà? Ẹ̀yin ọmọ ẹ̀kàwé yín, wọ́n ní kí Sídì sọ. Ẹ̀yin ọmọ ẹ̀kàwé, ẹ̀yin ọmọ ẹ̀kàwé lóru. Kí láago sọ náà? Aago 1:30, 1:30 láago, 1:31. Ẹ wo nǹkan táwọn èèyàn ń ṣe. Tí mo bá ti yà yí tẹ́ ìtakúrè ilé yá. Èèyàn ló sàṣà yẹn wàá láì gbà jù. Ẹ wo mi bá ń ṣeré kíní o. Retirement tí mo lọ fẹ́ ṣe, bóyá alẹ́ gan ni màá ṣe retirement mi lálẹ́ yìí. See, we are still working. It's our birthday today and we are working. Sáǹsì wa sáǹsì ojú sáǹsì bó ṣe jóná.
Kò ṣe ní jóná.
Bí gúgúrú di èṣù.
Láago 1:30 lóru. Mo ti gbọ́.
Peace out. We love you. Irú aṣọ olè fún mi wọ̀ báyìí? Ọrùn mi ṣe àárí báyìí.